Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Gist tí a tún gbọ́ yìí, ó tún lágbára o. Àtìgbà tí kábíyèsí ti lọ sí ibi tí wọ́n ti máa ń gbàdúrà sí àwọn baba ńlá baba wọn fún gbogbo àwọn ọmọ Nàìjíríà àti fún gbogbo àwọn ará ilé Ifẹ̀. Àtìgbà yẹn ni wọ́n ní oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ ní inú palace o. Wọ́n ní wọ́n rí àwọn òwìwí ní inú palace. Wọ́n ní 16 ni wọ́n rí. Wọ́n ní lẹ́yìn èyí, wọ́n ní gbogbo àwọn òkùnkùn birimù birimù tó ṣú bo palace tí ó jẹ́ pé wọ́n ti ká, wọ́n ló tún ti padà látìgbà tí kábíyèsí tán ti lọ sí inú ibi tí wọ́n ti ń gba àdúrà yìí. Wọ́n ní wọ́n ránṣẹ́ pé ìyá onífá. Wọ́n ní ìyá onífá ní nǹkan kan tí òun máa jẹ́ kí wọ́n mọ̀ ní wípé kò sí ọgbọ́n tí òun lè dá ju wípé kí kábíyèsí kan yẹra fún àwọn olórí lọ. Wípé ṣùgbọ́n tí bàbá Erin Ńlá tí wọ́n bá yẹra fún àwọn olórí yìí, tí wọ́n sì ń bá wọn ṣe lọ́kọ-láya, wọ́n ní kò sí nǹkan tí àwọn lè ṣe o. Wípé gbogbo nǹkan tí wọ́n ń lò fún kábíyèsí, wọ́n á sì máa lò fún wọn ni. Wípé kábíyèsí ni kí wọ́n kíyèsára. Nǹkan tí wọ́n ní ìyá onífá sọ nìyẹn. Bí a ti ẹ̀ tún ṣe gbọ́ gan, wọ́n ní èèyàn kan ó jẹ́ Ọlọ́run nípè nítorí pé wọ́n rí òrìṣà kan tó jáde. Ẹ̀yin èèyàn lé, allegedly ní o. Mi ò bá kábíyèsí gbénú palace o. Nǹkan tá a gbọ́ là ní ká wá torchlight fún ẹ̀yin èèyàn lé. Wọ́n ní kí wọ́n dẹ̀ fi Queen Naomi sílẹ̀. Wọ́n nítorí pé kò sí nǹkan tí Queen Naomi lè ṣe. Wípé ìgbà tí kábíyèsí ti mú un ní òkúnkúndùn láti máa súnmọ́ àwọn olórí yìí. Wípé nítorí ìdí èyí pé kò sí nǹkan tí àwọn lè ṣe sí o. Wípé tí kábíyèsí bá ṣì ń súnmọ́ wọn, wípé gbogbo nǹkan tán bá ní ná máa lò fún kábíyèsí. Wípé kábíyèsí ò dẹ̀ ní mọ nǹkan tí wọ́n ń ṣe. Nǹkan tí a gbọ́ nìyẹn, allegedly, ẹ̀yin èèyàn lé. Ẹ̀yin náà mọ̀ pé àwọn obìnrin márùn-ún ni wọ́n wà nínú ìgbésí ayé kábíyèsí. Mi ò ka Queen Naomi mọ́ o. Ká bẹ̀rẹ̀ látorí àǹtí wa M, Dr. Elizabeth, àǹtí wa Church, àǹtí wa R, àǹtí wa Fashion àtàǹtí wa A. Àwọn márùn-ún ló wà nínú ayé wọn. Ẹ wá wo àwọn márààrún yìí kán wá máa lo nǹkan oríṣiríṣiríṣiríṣi fún kábíyèsí. Ah! Ẹ rí pé èyí tún lágbára. Ẹ rí pé èyí ó tún ní agbára. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú bàbá wa Erin Ńlá. Bí a ṣe gbọ́, wọ́n ní àwọn olórí yìí wọn ò dáwọ́ ìjà dúró o. Wọ́n ní wọ́n sì ń sáré. Wọ́n náà sì ń sáré kiri láti make sure pé Queen Naomi ò return padà sí inú palace. Gbogbo wàhálà tí wọ́n ní òun ni Queen Naomi. Wọn ò dẹ̀ fẹ́ kí Queen Naomi padà wá sí inú palace bàbá wa Erin Ńlá. Gbogbo nǹkan tán ní náà fẹ́ fi bá wọn jà. Ìtorí ẹ̀ ni Queen Naomi fi ní àwọn ò ní wá sínú palace yẹn. Even gan àwọn family wọn gan, especially ẹ̀gbọ́n wọn tó wà ní ìlú òyìnbó tí wọ́n dé, wọn ò fẹ́ kí Queen Naomi padà. Nítorí pé wọ́n ní kò sí safety ní palace yẹn, kò sí ààbò tó péye nínú palace bàbá wa Erin Ńlá. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tán ló ń ṣẹlẹ̀ nínú palace. Wọ́n léèyàn kan rí òrìṣà, wọ́n ló kú. Bá a ṣe gbọ́ nìyẹn. Yàtọ̀ sí yẹn, wọ́n ní òwìwí 16 wọ́n lọ jáde wá sí inú palace. Wọ́n ní tẹ́lẹ̀ wọ́n ní wọn ò lè wọlé nítorí màmá onífá. Wọ́n ní àtìgbà tí màmá onífá ti lọ báyìí, wọ́n lóríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, àfi kí Ọlọ́run kó ṣàánú kábíyèsí o, kó.
Ó dẹ̀ jẹ́ kí wọ́n dé padà sí inú palace yẹn láyọ̀ àtàlàáfíà. Èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí orí ètò tèmi. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Yorùbá ni a máa ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, a dẹ̀ tó ń sọ fún àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ má gbàgbé kẹ́ subscribe o, kẹ́ dẹ̀ fún fídíò yìí ní thumbs up. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Bí a ṣe gbọ́, wọn ní màmá onífá, wọn ní wọ́n sọ wípé òwìwí tí wọ́n rí nínú palace yẹn, wọ́n ní nǹkan tó túmọ̀ sí ní ọjọ́ 16 days, 16. Wọ́n ní nǹkan tí ó túmọ̀ sí nìyẹn, 16 days. Wọ́n ní 16 days yìí dẹ̀ ní, wọ́n ní kábíyèsí máa gba message láti ọ̀dọ̀ àwọn ancestor wọn o, àwọn baba ńlá baba wọn. Wọ́n á gbọ́ message lẹ́nu wọn, wọ́n á dẹ̀ mọ nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ wọn. Nǹkan tó ní ìyá onífá sọ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Lẹ́yìn èyí, wọ́n ní pé kí wọ́n fi Queen Naomi sílẹ̀, kó má disturb Queen Naomi o. Wípé Queen Naomi ò ní anything ṣe pẹ̀lú ọ̀rọ̀ palace, wípé kábíyèsí àwọn ni wọ́n lọ ń súnmọ́ àwọn olórí. Ṣé ẹ mọ̀ pé ńgbà kan wọ́n ríran pé kí kábíyèsí má súnmọ́ àwọn olórí, kí wọ́n má jẹ oúnjẹ wọn, kí wọ́n dẹ̀ má súnmọ́ wọn, kó má ṣe ìṣe lọ́kọ-láya pẹ̀lú wọn. Wọ́n ní àtìgbà tí kábíyèsí ti padà tó ti lọ ń bá wọn, wọ́n ní gbogbo àwọn nǹkan yìí ló fi ń ṣẹlẹ̀. Nǹkan tá a gbọ́ nìyẹn tí wọ́n ní màmá onífá sọ allegedly. Mo títún sọ allegedly, mi ò bá kábíyèsí gbénu palace o. Nǹkan tá a gbọ́ la wá torchlight fún yín. Màmá onífá dẹ̀ ní kí wọ́n máa check kábíyèsí níbi tó ti lọ ṣe àdúrà onígbélé tán wà o. Wípé lágbára Ọlọ́run, láyọ̀ ni wọ́n á dé bá wa. Wípé wọ́n dẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn baba ńlá baba wọn tí wọ́n á fi lè kíyèsára. Nǹkan tí a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Tí a bá tún gbọ́ update lórí gist, a máa mú wá fún yín. A dúpẹ́ fún gbogbo etí tó ń gbọ́ wa ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á wà pẹ̀lú yín o. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere o. Ní agbára Ọlọ́run, ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin ó subscribers, ẹ ṣé, mo rọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ channel wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Òkè òkè ní ọwọ́ gbogbo yín àti ọlá yín á máa lọ o. Ní agbára Ọlọ́run. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín o.